Káàkiri àgbáyé láti ń kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ káàbọ̀ sí abala tá a ti ń sọ nípa àwọn akọni ilẹ̀ Yorùbá àti iṣẹ́ wọn àti ìṣe wọn tó sọ wọ́n di akọni tí a kò lè gbàgbé. Bí ẹ kò bá gbàgbé, lábala yìí ní gbogbo ọjọ́ Àìkú yẹn, ọjọ́ Sunday, ìlà máa ń sọ̀rọ̀ nípa àwọn akọni Yorùbá tòótọ́ tó jẹ́ akọni tí orúkọ wọn rinlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá tí a lè gbàgbé láéláé. Lágbára Olúwa, fún bí ọ̀sẹ̀ bíi 5, ìtàn ìgbésí ayé akọni obìnrin ni ìyún Abigail Olúfúnmiláyọ̀ Ransome Kuti, ìyún tí gbogbo yín mọ̀ gẹ́gẹ́ bí ìyá akọni olórin ilẹ̀ Yorùbá ní Fẹlá Aníkúlápó Kútì. Òun lá máa gbéyẹ̀wò. Ẹ̀yin náà ti mọ̀ wípé akọni obìnrin ni Fúnmiláyọ̀ Ransome Kuti. Orúkọ ẹ̀ sì rinlẹ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá. Kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ fi orúkọ ẹ̀ ṣe fíìmù kan tó mi ilẹ̀ Yorùbá títì lọ́dún yìí ni. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ni kò máa mọ ìtàn ìgbésí ayé Fúnmiláyọ̀ Ransome Kuti. Wọ́n kàn ń gbọ́ orúkọ ẹ̀ àti pé ó jẹ́ obìnrin tó tún kọ́kọ́ wa mọ́tò lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ 5, kíkú lè gbọ́ kó sọ fún toko, káàdá gbọ́ kó rò fún òbí. Láàrin ọ̀sẹ̀ 5, gẹ́gẹ́ bá a ṣe sọ, á bẹ̀rẹ̀ tán láfi sọ̀tàn Olúfúnmiláyọ̀ Ransome Kuti tí gbogbo yín ẹ̀ sì mọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nípa obìnrin náà. Kì í kúkú ṣe ìtàn mọ́ pé àwọn òyìnbó wọ́n ti fìgbà kan kó ìran Yorùbá lẹ́rù, tó jẹ́ pé oko òrèké ni wọ́n fi àwọn baba ńlá wa náà fi wọ́n ro ní ìlú wọn, tó sì tún jẹ́ pé àgádágodo gbàǹgbà ni wọ́n máa ń fi tì í. Wọ́n bá ti fi àgádágodo sí wọn, wọ́n máa ń fi ti ètè wọn méjèèjì pọ̀ mọ́ ẹnu wọn ní kí wọ́n bàa lè jí ìrèké tí wọ́n ń ro igbó mọ́ jẹ. Orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá tí wọ́n bá ti rí èèyàn kó náà ni wọ́n ti máa ń tà wọ́n lẹ́rù. Bẹ́ẹ̀ lọ́jà ńlá kan wà ní ìlú Àpòmù ní ìgbà náà. Èèyàn ni wọ́n ń tà níbẹ̀ o. Àwọn òyìnbó yìí náà ni wọ́n sì wá máa ń ra ọmọ Yorùbá táwọn tó ń jagun àti àwọn olówó bá rà gẹ́gẹ́ bí ẹrú, tí wọ́n sì máa ń tà wọ́n láti gba owó, aṣọ, ọtí, nǹkan ìjà ogun tàbí àwọn ohun tí wọ́n fi ń ṣe ilé lọ́ṣọ̀ọ́. Òwò ẹrú yìí ló ń lọ lọ́wọ́ ní ọmọbìnrin kan tó jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun àsìkò yìí tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Sarah Taiwo. Ó mà bọ́ sọ́wọ́ tí wọ́n sì tà á dànù fáwọn òyìnbó gẹ́gẹ́ bí ẹrú. Bó tilẹ̀ jẹ́ pé wọn kì í fẹ́ ra obìnrin nítorí wọn kò lágbára dáadáa láti ṣiṣẹ́ oko ríro tí wọ́n ń lò wọ́n fún. Ṣùgbọ́n àwọn òyìnbó ra Sarah Taiwo. Kódà àwọn ni wọ́n fún un ní Sarah tó ń jẹ́ nígbà tó gba Jésù lẹ́yìn tó gba ìtúsílẹ̀, tí wọ́n sì dá a padà sí Sierra Leone. Àsìkò tí Sarah gba ìtúsílẹ̀ tí gbogbo àwọn tó wà ní ìgbèkùn òyìnbó gba ìtúsílẹ̀ wá sí Sierra Leone náà lọkùnrin kan tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Ṣóbọ̀wálé Thomas náà gba ìtúsílẹ̀ o. Bí ẹ bá bá wa rin ìrìn àjò tá a ti sọ ìtàn ìgbésí ayé Bíṣọ́ọ̀bù Àjàyí Crowther, a sọ fún yín lọ́jọ́ sígbà náà pé gbàrà tí àwọn tí wọ́n tú sílẹ̀ lóko ẹrú Pọtugí tí wọ́n dé Sierra Leone, ìyẹn orílẹ̀-èdè ti Sierra Leone, tí wọ́n fi ẹ̀sìn gbàgbọ́ lọ̀ wọ́n, tí wọ́n yí wọn padà sí ọmọlẹ́yìn Jésù Kristi ni wọ́n ti ń fún wọn ní orúkọ gbàgbọ́, ìyẹn orúkọ tó wà nínú Bíbélì tí àwọn Kìrìsìtẹ́nì máa ń kà. Àsìkò tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n fún ọmọbìnrin tó ń jẹ́ Táíwò tí wọ́n ń kó lẹ́rú ní Iléṣà ní Sarah o, tí wọ́n sì fún Ṣóbọ̀wálé ọmọ Abẹ́òkúta tó gba ìtúsílẹ̀ lóko ẹrú ní Thomas ní tiẹ̀. Báyìí ni gbogbo wọn ń gba ẹ̀kọ́ bí wọ́n ṣe máa gba Jésù sáyé wọn lẹ́kùnrẹ́rẹ́, tí wọ́n yóò sì máa wàásù Jésù kiri, pàápàá nígbà tí wọ́n bá padà dé ìlú abínibí wọn tí wọ́n ti ń ta wọ́n lẹ́rú. Àsìkò tí wọ́n wà ní ilẹ̀ àjèjì yìí, ìyẹn ní Sierra Leone, ní ojú Ṣóbọ̀wálé ló máa wọ Táíwò. Kí olójú sì tó ṣẹ, ọ̀rọ̀ ìfẹ́ ti wọ̀ láàrin àwọn méjèèjì. Láì fàsìkò ṣòfò, wọ́n ṣègbéyàwó fún Sarah Táíwò ọmọ Iléṣà àti Ṣóbọ̀wálé Thomas ọmọ Abẹ́òkúta lẹ́yìn tí wọ́n rí i pé àwọn méjèèjì wọ́n jinlẹ̀ dáadáa nínú ẹ̀sìn ìgbàgbọ́. Lẹ́yìn ìgbéyàwó, Ọlọ́run gbàdúrà Sarah, ó finú ṣoyún, ó sì bí ọmọkùnrin kan sí orílẹ̀-èdè Sierra Leone tí wọ́n ń gbé. Wọ́n sì sọ orúkọ ọmọkùnrin náà ní Ebenezer Ṣóbọ̀wálé Thomas. Lẹ́yìn tí ẹsẹ̀ wọn múlẹ̀ nínú ìgbàgbọ́ dáadáa, àwọn náà padà wá sílé, wọ́n padà sí ìlú Abẹ́òkúta pẹ̀lú ẹ̀sìn ìgbàgbọ́ tó jinlẹ̀ lára wọn. Wọ́n sì ń gbé ìgbésí ayé wọn lọ nílẹ̀ Yorùbá tó jẹ́ ìlú baba ńlá wọn. Abẹ́òkúta ni Ebenezer Ṣóbọ̀wálé Thomas ti dàgbà. Ó lọ sílé ìwé, bẹ́ẹ̀ ni ìmọ̀ ẹ̀kọ́ Bíbélì kún orí ẹ̀ rẹpẹtẹ tó sì wúlò fún iṣẹ́ ìránṣẹ́ dáadáa. Ká má fa ọ̀rọ̀ gùn mọ́, Ebenezer Ṣóbọ̀wálé Thomas ọmọ bíbí ìlú Abẹ́òkúta náà dàgbà. Ó fẹ́ ìyàwó, ìyàwó ẹ̀ sì bí ọmọkùnrin kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Daniel Olúmúyìwá Thomas.
Àwọn òbí Daniel Olúmúyìwá Thomas wọ́n fi ọ̀nà Ọlọ́run kọ́ pẹ̀lú, bẹ́ẹ̀ ni wọ́n tọ́jú ẹ̀ dáadáa títí tó fi dàgbà tó tó ẹni ọkùnrin. Iṣẹ́ àgbẹ̀ ni ọmọkùnrin yàn láàyò, bẹ́ẹ̀ ni kò sí àgbẹ̀ rẹ̀ ní ìlú Abẹ́òkúta ní ìgbà náà. Lásìkò tí Daniel Olúmúyìwá Thomas tí iṣẹ́ àgbẹ̀ àti iṣẹ́ epo pupa tó ń ṣe ti di ńlá, òun náà má bẹ̀rẹ̀ sí ní wá obìnrin tó máa fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Báyìí náà lòun náà pàdé ọmọbìnrin kan. Arẹwà obìnrin ni ọmọ tá à ń wí yìí, ọmọ bíbí ìlú Iléṣà sì ni pẹ̀lú. Orúkọ ọmọbìnrin tí Daniel Olúmúyìwá Thomas tó pàdé tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, òun náà ń pè ní Lucretia Phyllis Ọmọyẹni Adéṣolú. Ẹ gbọ́ dáadáa ọ, Lucretia Phyllis Ọmọyẹni Adéṣolú ó ní orúkọ ìyàwó tí Daniel Olúmúyìwá Thomas tó máa pàdé. Báwọn méjèèjì ṣe pàdé ara wọn ni wọ́n máa di dẹnu ní Daniel ló dẹnu ìfẹ́ kọ ọmọbìnrin yìí, tó sì jẹ́ pé lẹ́yìn tí wọ́n ṣe ìgbéyàwó ìní àjọṣepọ̀ Daniel Olúmúyìwá Thomas àti obìnrin tó fẹ́ yìí inú mà di oyún tí wọ́n sì bí ọmọbìnrin làǹtìlanti lọ́dún 1900. Ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 1900, ìyún the 25th of October 1900, ìní Lucretia Phyllis Ọmọyẹni Adéṣolú ń ló bí ọmọ fún Daniel Olúmúyìwá Thomas. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ṣáà ti sọ fún yín pé ẹ̀sìn ìgbàgbọ́ ti dé nígbà náà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọjọ́ kẹjọ ni onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù ni wọ́n máa ń sọ ọmọ wọn lórúkọ. Daniel pinnu láti fún ọmọ ẹ̀ lórúkọ. Orúkọ tó sì fún lọ́jọ́ náà lọ́hùn ní Francis Abigail Olúfúnmiláyọ̀ Olúfẹlá Fọlọ́runṣọ́ Thomas. Nínú orúkọ ọmọbìnrin yìí, ẹ ti máa rí i pé ìdílé Kìrìsìtẹ́nì ló ti jáde wá, nítorí pé ìrírí àwọn baba ńlá wọn lásìkò tí wọ́n kó wọn lẹ́rú tí wọ́n sì mú ẹ̀sìn wá sílẹ̀ Yorùbá jẹ́ kí wọ́n máa sọ ọmọ wọn ní àwọn orúkọ tí wọ́n gbọ́ lásìkò tí wọ́n wà lóko ẹrú òyìnbó, pẹ̀lú orúkọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń sìn. Ká má fa ọ̀rọ̀ gùn. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ìyá ọmọ ló máa ń sọ irú orúkọ tí wọ́n yóò máa tẹ̀ mọ́ ọmọ ẹ̀ lára. Lucretia Phyllis Ọmọyẹni Adéòṣolú tó jẹ́ ìyá Francis Abigail Olúfúnmiláyọ̀ Olúfẹlá Fọlọ́runṣọ́ Thomas ló ń sọ fún àwọn tó bá béèrè orúkọ ọmọ ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé Fúnmiláyọ̀ ní kí wọ́n máa pè é. Ká má fa ọ̀rọ̀ gùn, báyìí ni Fúnmiláyọ̀ bẹ̀rẹ̀ sí gbérí láàrin orúkọ ọmọbìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí yìí. Gẹ́gẹ́ bí ìdílé onígbàgbọ́, wọ́n ń tọ́ ọmọ náà, bẹ́ẹ̀ ni Fúnmiláyọ̀ bẹ̀rẹ̀ sí ní dàgbà tí kò sì fi ẹ̀sìn ìgbàgbọ́ ṣeré, nítorí pé ẹ̀sìn náà làwọn òbí ẹ̀ ń sìn. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ń sìn ti jẹ́ kí Daniel gbàgbọ́ pé àti obìnrin àti ọkùnrin kò sí èyí tí ìṣọmọ, àti pé àwọn méjèèjì ni wọ́n gbọ́dọ̀ ní ẹ̀kọ́ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà bí agbára bá ti wà lọ́wọ́ àwọn òbí. Nígbà tí à ń sọ yìí nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ káàárọ̀ oòjíire ni wọ́n rí ẹ̀kọ́ mọ̀ọ́kọ̀mọ̀ọ́kà fún àwọn obìnrin gẹ́gẹ́ bí fífi àsìkò ṣòfò. Ìgbàgbọ́ wọn ni pé kò sí bí wọ́n ṣe lè kàwé tó, inú ilé ọkọ wọn àti ilé ìdáná náà ni wọ́n máa parí ìrìn àjò wọn sí. Ṣùgbọ́n lọ́dọ̀ Daniel, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá o. Gbàrà tí Fúnmiláyọ̀ ń dàgbà ló ti lọ fi sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó jẹ́ ti ìjọ wọn. Bó sì ṣe parí níbẹ̀ ló gba iléèwé girama tí wọ́n ń pè ní Abẹ́òkúta Grammar School lọ. Kí ẹ máa wo kí ẹ lè mọ̀ báwọn Yorùbá ṣe kò ṣe ka ètò ẹ̀kọ́ mọ̀ọ́kàmọ̀ọ́kà fún obìnrin sí nígbà náà. Nígbà tí wọ́n ṣàgbékalẹ̀ iléèwé Abẹ́òkúta Grammar School, àwọn ọkùnrin nìkan ni wọ́n máa ń lọ síbẹ̀ o. Kódà iléèwé náà kì í gba àwọn obìnrin rárá. Bí ìmọ̀ ẹ̀sìn ìgbàgbọ́ ṣe ń gbilẹ̀ sí làwọn òyìnbó tó wà nílùú Abẹ́òkúta nígbà náà iná fi ṣe ní dandan pé káwọn obìnrin náà máa lọ sí iléèwé ọ̀hún. Ọdún 1914 ní ìgbà àkọ́kọ́ tí wọ́n máa gba obìnrin sí iléèwé yìí. Ọdún náà àwọn obìnrin mẹ́fà péré ni wọ́n gbà wọlé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni Fúnmiláyọ̀ jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn obìnrin mẹ́fà àkọ́kọ́ tí wọ́n gbà sí iléèwé Abẹ́òkúta Grammar School lọ́dún 1914. Ní gbogbo ìgbà tí wọ́n fi orúkọ Fúnmiláyọ̀ sílẹ̀ níléèwé girama yìí, Francis ló ń jẹ́ o. Àwọn òyìnbó tó ń darí iléèwé náà kò gbà kí wọ́n tẹ Fúnmiláyọ̀ mọ́ lára rárá. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, orúkọ Frances rinlẹ̀ níléèwé girama Abẹ́òkúta nítorí pé ọmọbìnrin náà mọ ìwé kọjá sísọ. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùkọ́ ẹ̀ fẹ́ràn ẹ̀ nítorí ọlọ́pọlọ pípé òní. Gbàrà tí Frances tó jáde níléèwé girama Abẹ́òkúta tí àwọn aṣíwájú ìjọ sì rí pé ọmọdébìnrin náà mọ ìwé kọjá sísọ ni wọ́n ti bá a ṣètò bí yóò ṣe lọ kàwé sí lókè òkun, tó sì jẹ́ pé orílẹ̀-èdè England ló balẹ̀ sí lẹ́yìn tó parí iléèwé girama ẹ̀ láti lọ kàwé sí níbẹ̀. Iléèwé tó jẹ́ tàwọn obìnrin nìkan ní orílẹ̀-èdè England ní Frances lọ. Orúkọ iléèwé náà sì ní Cheshire School. Lásìkò tí Frances wà níléèwé yìí, orí ẹ̀ pé kọjá sísọ.
Ó sì lo àǹfààní tó ní láti kọ́ nípa orin kíkọ, ìyẹn music, yàtọ̀ sí ìwé tó lọ kà níbẹ̀. Lẹ́yìn tó kẹ́kọ̀ọ́ gboyè tán, ó tún kọ́ nípa ìmọ̀ orin. Kódà bó ṣe parí, ó tún kọ́ nípa aṣọ rírán. Lẹ́yìn tó mọ gbogbo nǹkan yìí ló tún kọ́ èdè Faransé, ìyẹn French níbẹ̀. Àwọn nǹkan yìí rọ̀ Frances lọ́rùn nítorí pé Ọlọ́run fún un ní ọpọlọ pípé kọjá sísọ, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ka ẹ̀kọ́ tó bá dé tàbí ibi tó ti ń kọ́ nǹkan ló ti máa tayọ ju àwọn ẹgbẹ́ ẹ̀ lọ. Nítorí pé Frances ń dàgbà, ó ti gbọ́njú, ó ti mọ nǹkan tó lè fẹ́ àti nǹkan tí kò fẹ́. Bẹ́ẹ̀ ni ìfẹ́ ilé baba ńlá ẹ̀, ìyẹn ilẹ̀ Yorùbá, wà lọ́kẹ̀ kọjá sísọ. Àsìkò tó wà ní England ló pinnu pé orúkọ Yorùbá tó wà nínú orúkọ òun lòun yóò máa jẹ́ lókè òkun, kí gbogbo ayé lè mọ̀ pé ojúlówó ọmọ Yorùbá tòótọ́ lòun. Báyìí ni Frances ó yí orúkọ ẹ̀ padà lórí gbogbo àwọn ìwé ẹ̀, tó sì fi Fúnmiláyọ̀ síbẹ̀. Kódà gbogbo àwọn tó ti ń pè é ní orúkọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì, ìyẹn Frances, ló sọ fún ní England pé Fúnmiláyọ̀ lòun fẹ́ kí wọ́n máa pe òun o, kí wọ́n má tún pe òun ní Frances tó jẹ́ orúkọ òyìnbó mọ́. Lẹ́yìn tí Frances kàwé dáadáa ní England, tó sì ti jẹ́ kí orúkọ Fúnmiláyọ̀ tí ìyá tó bí fẹ́ràn jùlọ nínú orúkọ ẹ̀ jẹ́ nǹkan tí wọ́n fi ń pè é. Àsìkò yìí ló padà wá sí Nàìjíríà o. Ìlú Abẹ́òkúta náà ló sì dé sí. Gbàrà tó dé sábẹ́òkúta ló bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́. Lásìkò tí Fúnmi bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ yìí lòun náà bẹ̀rẹ̀ sí máa ronú láti lọ́kọ. Àsìkò yìí ló sì pàdé ọkùnrin kan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Ọkùnrin tí à ń sọ yìí, iléèwé Abẹ́òkúta Grammar School lòun náà ti jáde. Òun pẹ̀lú Fúnmiláyọ̀ wọ́n ti mọ ara wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò ronú pé àwọn lè di tọkọtaya láíláí nígbà tí wọ́n jọ mọ ara wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn ìtàn yìí, kí lorúkọ ọkùnrin tó ń pẹ̀lú Fúnmiláyọ̀ ti mọ ara wọn rí tẹ́lẹ̀, ṣùgbọ́n tí ọ̀rọ̀ fẹ́ wọ àárín wọn lójijì tí wọ́n sì padà fẹ́ ara wọn? Báwo ni wọ́n ṣe di olókìkí tó ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, pàápàá àwọn ọmọ Yorùbá? Kí ni àwọn nǹkan tí Fúnmiláyọ̀ tó ṣe tó sọ di akọni tí ìran Yorùbá kò lè tètè gbàgbé láíláí? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, nígbà tí.